Good morning, children.
Ẹ káàárọ̀, ẹ̀yin ọmọdé.
You are welcome to Sunday school this morning.
A kí yín káàbọ̀ sí ilé ẹ̀kọ́ ìjọsinmi láàárọ̀ yìí. Kí Ọlọ́run kí ó bùkún fún yín.
My name is Doris.
Orúkọ mi ni Doris Obinna láti ẹ̀ka ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi àwọn ọmọ kéékèèké ní ìjọ ìgbàgbọ́ Àpọ́stélì ní àárín gbùngbùn àti ìwọ̀ oòrùn Áfíríkà ní ó wà lórílẹ̀‐èdè Nàìjíríà.
Department
Orí ẹ̀kọ́ wa láàárọ̀ yìí ní àdàbà ni àti omi.
Two.
Ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀ o. Àdàbà ni àti omi.
Before we go into the lesson proper, we want to sing
Kí a tó lọ sínú ẹ̀kọ́ náà, a fẹ́ kọ orin láti inú ìwé orin wa nọ́mbà 77.
An action song. Children, you sing along with me while I do the action. We sing after hearing the introduction from the organist. He cannot fail, for he
Ọlọ́run kì í ṣe àṣetì.
He cannot fail. He pledges.
Ọ̀rọ̀ rẹ̀ dúró títí láé.
He cannot fail. You see.
Ọlọ́run yóò dì ọ́ mú dópin.
He cannot fail. He'll answer.
Ọlọ́run yóò gbàdúrà rẹ.
God bless you.
Kí Ọlọ́run kí ó bùkún fún yín.
Our next song before prayer is from our hymn book, Watch and Pray, number 48.
Orin wa tí a tún fẹ́ kọ ni orin nọ́mbà 48 kí a tó gbàdúrà.
We sing after hearing the introduction from the organist.
A máa kọ lẹ́yìn ohùn orin láti ọ̀dọ̀ atẹ́dùrù. Olúwa, jọ̀wọ́ kọ́ mi nígbọràn sí ọ̀rọ̀ rẹ. Kò sẹ́kọ̀ọ́ tó dùn tó yìí kí n fẹ́ ni tó kọ́ fẹ́ mi. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín láàárọ̀ yìí. A dúpẹ́ pé ẹ mú wa wá sí ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi. Bí a ti ń kẹ́kọ̀ọ́ yìí, Jésù ń ṣí ọkàn wa. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó yé wa, kí o wá bùkún fún gbogbo wa, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù. Àmín.
Prepare ye the way of the Lord.
Lẹ́ẹ̀kan sí
Luke chapter 3 verse 4.
Àkọ́sórí wa. Ẹ jẹ́ ká kà á o.
Prepare ye the way of the Lord.
Ẹ tún ọ̀nà Olúwa ṣe.
Verse
Ìrere ti Lúùkù orí 3 ẹsẹ̀ 4.
Amen.
Ẹ jẹ́ ká jọ kà á lẹ́ẹ̀kan sí o. Ẹ tún ọ̀nà Olúwa ṣe. Ìrere ti Lúùkù orí 3 ẹsẹ̀ 4. Ibi kíkà wa la máa kà láti Jẹ́nẹ́sísì orí 8
Remembered Noah
láti ẹsẹ̀ 1.
And all the cattle that was with him in the
1. Ọlọ́run sì rántí Nóà àti ohun alààyè gbogbo àti gbogbo ẹran ọ̀sìn tí ó wà pẹ̀lú rẹ̀ nínú ọkọ̀. Ọlọ́run sì mú afẹ́fẹ́ kọjá lórí ilẹ̀, omi náà sì fà.
Also, he sent forth a
7. Ó sì rán ìwò kan jáde lọ tí ó fò jáde lọ káàkiri títí omi fi gbẹ kúrò lórí ilẹ̀. 8. Ó sì rán òrìrì kan jáde láti ọ̀dọ̀ rẹ̀ lọ kí ó wò bí omi náà bá fà kúrò lórí ilẹ̀.
Of the whole earth. Then he put forth his hand and took her and pulled her unto him into the ark. Children, close your Bible and keep it beside Listen very attentively.
Ẹ jẹ́ ká pa Bíbélì wa dé kí a fetí sílẹ̀ sí olùkọ́ wa.
Read the remaining verses in your house. Children, in our previous lesson, that
Ìyẹn ọmọdé, nínú àwọn ẹ̀kọ́ wa ọ̀sẹ̀ tó kọjá tó ti kọjá sẹ́yìn,
whole world then
a ti kà pé ayé ìgbà yẹn àwọn èèyàn ń dẹ́ṣẹ̀, wọ́n hùwà búburú.
Have seen what
Ọlọ́run wá pinnu láti fi omi payé ìgbà náà rẹ́. Àwa mélòó la ti rí omi rí o?
How beach is for us.
Ìwọ ọmọ, o ti rí omi rí? Báwo ni etí òkun ṣe rí?
Very big.
Ah, òkun jẹ́ omi ńlá. O ṣé, ìwọ ọmọ.
Very big water, large.
Ó jẹ́ omi tó pọ̀, ó pọ̀.
How God destroyed the world then.
Bí omi púpọ̀ bẹ́ẹ̀ yẹn, bí omi òkun ni Ọlọ́run fi payé rẹ́.
God saved Noah and his family
Ṣùgbọ́n Ọlọ́run wá pa Nóà àti ẹbí ẹ̀ mọ́
because they are obedient to God.
nítorí pé wọ́n gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu.
He put them inside the ark.
Ọlọ́run fi wọ́n sínú ọkọ̀. Ọlọ́run tilẹ̀kùn ọkọ̀ náà.
In our lesson today, remembered Noah.
Ṣùgbọ́n nínú ẹ̀kọ́ wa òní, Ọlọ́run rántí Nóà.
Noah.
Ọlọ́run rántí Nóà.
He did something.
Ọlọ́run wá ṣe nǹkan.
Sent a wind to dry up the water.
Ọlọ́run wá rán afẹ́fẹ́ láti mú kí omi náà kí ó gbẹ kúrò lórí ilẹ̀.
When God dried up the water,
Nígbà tí Ọlọ́run mú kí omi náà gbẹ,
Noah looked through the window of the ark. Looked through the
Nóà wá yọjú láti ojú fèrèsé ọkọ̀ láti rí bóyá omi náà ti gbẹ. Ó wá rán ohùn kan jáde láti inú ọkọ̀ láti lọ wò bóyá omi ti gbẹ.
Noah sent a bird.
What is the name of that bird? A raven. God bless you, Manela. Please have a
Nóà rán ẹyẹ kan jáde tí à ń pè ní ẹyẹ ìwò.
Raven was doing something.
Àwòrán ọkọ̀ náà lórí omi la rí yẹn.
Oh, because the
Ẹyẹ ìwò náà bẹ̀rẹ̀ sí í fò lọ, ó ń fò bọ̀, ó ń fò lọ, ó ń fò bọ̀, kò ríbi láti bà sí nítorí pé omi pọ̀ lórí ilẹ̀.
Sent yet another The name of that bird?
Ó wá padà wá. Nóà tún wá rán ẹyẹ mìíràn tí à ń pè ní àdàbà.
A dove.
Òun là ń wò tí Nóà rán jáde lọ yẹn o.
A dove.
Ó wá rán àdàbà.
Send the dove. The dove did something. Go and tell us what the
Kí ni ẹyẹ àdàbà yẹn ṣe o?
Yes. God bless you. It came back with nothing.
Ó padà wá Kò mú kankan wá nítorí pé omi pọ̀ lórí ilẹ̀.
Noah stayed yet another 7 days.
Nóà tún wá dúró ọjọ́ 7 mìíràn sí i. Ó tún wá rán ẹyẹ àdàbà yìí jáde.
Olive leaf in his
Nígbà tí ẹyẹ àdàbà máa padà wá, ó ti já ewé ólífì sẹ́nu. Ìyẹn ló jẹ́ kí Nóà mọ̀ pé omi ti ń gbẹ díẹ̀díẹ̀ lórí ilẹ̀.
Again, Noah sent another dove.
Lẹ́yìn ọjọ́ 7 mìíràn, Nóà tún rán ẹyẹ àdàbà jáde.
Goodness.
The dove did not come back.
Ah, ẹyẹ àdàbà ò padà wá mọ́ o.
No return back.
Ẹyẹ àdàbà ò padà wá mọ́ o. Kò padà wá.
And that the everywhere is dry.
Èyí wá jẹ́ kí Nóà mọ̀ pé omi ti gbẹ tán lórí ilẹ̀.
God
Kí ló dé tí ẹyẹ àdàbà ò padà wá mọ́? Àwọn ọmọdé ti dáhùn pé nítorí pé omi náà ti gbẹ lórí ilẹ̀.
From the ark.
Ṣé Nóà wá sábọ̀tà kúrò nínú ọkọ̀ ni?
Because he wants to hear the voice of
Nóà ò sá jáde kúrò nínú ọkọ̀, ó tún dúró síbẹ̀ nítorí pé ó fẹ́ gbọ́ ọ̀rọ̀ tí Ọlọ́run máa sọ. A gbọ́dọ̀ jẹ́ ọmọ tó ń gbọ́ràn nítorí pé Ọlọ́run ló sọ fún Nóà pé kó wọnú ọkọ̀.
To enter. To hear from
Ó ń dúró dìgbà tí Ọlọ́run máa sọ pé kó jáde kúrò nínú ọkọ̀. Ẹ̀yin ọmọdé, ẹ̀yin náà ẹ gbọ́dọ̀ máa jọ́mọ tó ń gbọ́ràn, ẹ ò gbọ́dọ̀ ṣàìgbọ́ràn, bóyá sí ìyá yín àbí sí àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi tàbí nílé ẹ̀kọ́ yín, ẹ ò gbọ́dọ̀ ṣàìgbọ́ràn.
Together with his family.
Nígbà tí Ọlọ́run wá sọ fún Nóà láti jáde kúrò nínú ọkọ̀, ó jáde pẹ̀lú àwọn ẹbí ẹ̀. Nígbà tó wá jáde, ó ṣe nǹkan kan.
Burnt offering to worship God and thank Him.
God bless
Nóà wá ṣe ẹbọ sísun láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti láti sin Ọlọ́run.
And worship the Lord and also give
Nóà wá ṣe ẹbọ sísun láti sin Ọlọ́run.
this morning.
Ẹ̀yin ọmọdé, bí a ti wá sí ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi láàárọ̀ yìí, kí la lọ ṣe o? A fẹ́ wá sin Ọlọ́run.
Are we worshiping the Lord?
Tá a bá ń jà ọ̀rẹ́ wa lẹ́ẹ̀kanná, tá à ń jà, tá à ń rojọ́, ǹjẹ́ à ń sin Ọlọ́run bí? Rárá o.
Read the Bible and we prayed. Then we are worshiping the Lord. May God
Ṣùgbọ́n tí a bá kọrin bí a ti kọrin láàárọ̀ yìí, tí a ka Bíbélì, nígbà náà là ń ṣe ìsìn fún Ọlọ́run.
Houses when our mother will buy
Nínú ilé wa, nígbà tí ìyá wa bá raṣọ fún wa, tó ra bàtà fún wa, a gbọ́dọ̀ máa dúpẹ́ fún oore tán bá ṣe fún wa.
The Lord, God did something.
Nígbà tí Noah tó sì ṣe ìrúbọ sí Ọlọ́run, Ọlọ́run wá ṣe nǹkan.
The rainbow in the sky to promise will never destroy the world.
God bless you. God gave him a promise.
Ọlọ́run wá ṣe ìlérí fún Noah. Noah wá rí òṣùmàrè lófurufú. Ọlọ́run wá fi òṣùmàrè ṣe èdìdí pé òun ò ní fi omi pa ayé rẹ́ mọ́. Nítorí náà, nígbàkúgbà tá a bá ti rí òṣùmàrè lófurufú, ó ń sọ fún wa pé Ọlọ́run ò ní fomi pa ayé rẹ́ mọ́.
He gave us a promise.
Ọlọ́run ti ṣèlérí fún àwa náà pé lọ́jọ́ kan òun máa padà wá sínú ayé yìí láti wá kó wa lọ sọ́dọ̀ ara ẹ̀.
But can we just go to be with Jesus like that?
Ẹ̀yin ọmọdé, ǹjẹ́ a kàn lè lọ sọ́dọ̀ Jésù bẹ́ẹ̀?
Jesus, we must do something.
Ká tó lọ sọ́dọ̀ Jésù, ká lè bá Jésù gbé, kí lóhun tá a gbọ́dọ̀ ṣe? A gbọ́dọ̀ gbàdúrà.
Say.
We acknowledge that we are a sinner, and then we confess and
Kí la ti lábàwò la ṣe máa gbàdúrà fún gbàlà o? A máa kọ́kọ́ gba ara wa gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. A máa wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa fún Jésù. A máa wá sọ fún Jésù kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ ọkàn wa, kó dáríjì wá. Tá a bá ṣe bẹ́ẹ̀, Jésù á wá dáríjì wá.
Children that are here this morning,
Nínú ilé yín, ẹ̀yin ọmọdé, bí a ṣe fẹ́ gbàdúrà láàárọ̀ yìí, ká jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa kí Jésù kó wá gbọ́kàn wa là. Àmín. Tó bẹ́ẹ̀ tó yẹ pé ìgbà tí Jésù bá padà wá, á lè kó gbogbo wa lọ sọ́dọ̀ rẹ̀ nínú ògo.
God do it for
Kí Jésù jọ kó ṣe bẹ́ẹ̀ fún wa. Àmín. Ẹ̀yin ọmọdé, nínú ẹ̀kọ́ wa láàárọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan la ti rí kọ́.
What we've learned in this.
Mo fẹ́ kẹ́ ẹ sọ fún wa àwọn nǹkan tẹ́ ẹ rí kọ́.
God remembers his people and keeps his promise.
God bless you. God always
Nínú ẹ̀kọ́ wa, gbọ́ pé Ọlọ́run rántí Noah, ìyẹn ni pé Ọlọ́run pa ìlérí ẹ̀ mọ́.
The obedience to our teachers, parents, and God.
A ti kẹ́kọ̀ọ́ pé ká gbọ́dọ̀ gbọ́ràn sí àwọn olùkọ́ wa, àwọn òbí wa, àti ká máa gbọ́ràn sí Ọlọ́run.
Yes, David, what did you learn?
I learned that we should worship God in His beauty and His holiness.
God bless
Mo kọ́ ẹ̀kọ́ pé ká máa sin Ọlọ́run nínú ẹwà ìwà mímọ́.
Beauty of holiness. That is the end of our lesson.
Bí ẹ̀kọ́ wa ṣe rí nìyẹn o. A ní orin tí ó bá ẹ̀kọ́ wa mu.
Oh, my loving brother,
Ǹjẹ́ arákùnrin mi, nígbà tí ayé bá gbiná, ṣé ìwọ fẹ́ wà lókun àyà Ọlọ́run?
unto one God's Hide me,
Pa mí mọ́ nínú àpáta ayérayé.
Rock of ages,
Àpáta ayérayé, ṣe ibi ìsádi mi.
Loving
Ẹ̀yin arábìnrin mi, nígbà tí ayé bá gbiná, ṣé ìwọ fẹ́ sá pamọ́ sí ọ̀kan àyà Ọlọ́run?
unto one God Hide me
Jọ̀ọ́ pa mí mọ́ nínú àpáta ayérayé.
in the rock of Rock of ages.
Àpáta ayérayé, ṣe ibi ìsádi mi. Kí Ọlọ́run kó bùkún fún yín.
We have a lesson for our next week.
Ẹ̀kọ́ wa fún ọ̀sẹ̀ tó ń bọ̀ ní Ẹ̀gbọ́n onínúure.
Say it together.
Ẹ yẹ ká sọ bẹ́ẹ̀ o, ẹ̀gbọ́n onínúure.
Genesis chapter
Ibi kíkà wa la máa rí ní Genesis orí 13 ẹsẹ̀ 1 sí 8 àti Genesis orí 14 ẹsẹ̀ 13 sí 16.
Love of God.
Àkọ́sórí náà sọ pé ẹ máa pa ara yín mọ́ nínú ìfẹ́ Ọlọ́run. Júdà orí 1 ẹsẹ̀ 21. Ẹ jẹ́ ká túkà o. Ẹ máa pa ara yín mọ́ nínú ìfẹ́ Ọlọ́run. Júdà ẹsẹ̀ 21.
For watching.
Ẹ ṣé fún àkókò yín o. Ẹ jọ̀wọ́, ẹ darapọ̀ mọ́ wa ní ọjọ́ Olúwa tó ń bọ̀ ní aago 8:30 fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi mìíràn. Ẹ jẹ́ ká gbàdúrà. Jáde ojú wa o. Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín láàárọ̀ yìí pé ẹ mú wa wá sí ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi,
For keeping our parents alive.
pé ẹ pa àwọn òbí wa mọ́, pé ẹ pa àwa náà mọ́, pé ẹ tún jẹ́ kó ṣeé ṣe fún wa láti wá kọ́ ẹ̀kọ́ lẹ́sẹ̀ yín. Jésù, ẹ̀kọ́ náà wá fi yé wa.
At the end of this lesson, when we
Dáhùn gbogbo àdúrà wa.
Name.
Ní orúkọ Jésù ni a gbàdúrà, àmín.